Ojú àṣà ti rí bí o, tàwòdì sì ti rọ́rùn.
Kí ni tó ṣẹlẹ̀?
Òkú yín wà ń ta. Òkúta ni. Òkú tí mo gbé wá tó wà ń ta ẹ̀yìn ló tọ́ sí. Òkú ṣe máa tọ́ sí mi. Dispatch rider ni mí.
Mo rí ọmọbìnrin pupa kan, ó wá gbé òrìṣà ayé dání, ó wá ń rẹ́rìn-ín.
This is what we call òrìṣà ayé.
Kí ló mọ̀ nípa òrìṣà?
Mi ò mọ kankan pa ẹ́.
Bùnmi ló máa gbé òrìṣà yẹn àbí ló gbé?
Ló máa gbé kan, Bùnmi ló gbé.
Mi ò mọ kankan pa ẹ́.
Láìsí àní-àní nínú, Bùnmi ọmọ Adérìsóyè òun ló gbé òòṣà ayé ìlú.
Ikú.
Òkú tó kúkú ọwọ́ ọmọ aráyé ló ń dà. Òkú tí wọn ò gbé sin sísà òkú ní farahàn.